Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Èbí ló dára tó yìí lójú rà tó wà. Títí dé ra mi. Ẹ má má bá wà. Ohun tí o bá ṣe, òun láyé máa fẹ́. Aṣọ tí o bá ti wọ̀, òun láyé máa fẹ́. Ọ̀rọ̀ tí o bá ti sọ, òun láyé máa fẹ́. Ojú òní ẹ̀ sì, ojú kìí ta mọ́ kókó lójú àwọn. Ayé máa fẹ́, ó sì máa fẹ́ tàwọn. Ẹni tó ti lọ́kọ́, ìbí yìí lè kú. Olójú, pàtó olójú, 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 oyè gbogbo, olójú, oyè gbogbo, ó sẹ́sì, ó sẹ́sì, ó radiant, ó sexy, ó pretty, ó pretty, ó precious, ó precious, ó precious, ó precious, ó lè kúta, ó lè jù, ó lè jù, ó pọ̀ pọ̀ pọ̀, ó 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 lè ó lè ó lè ó pọ̀ pọ̀ pọ̀, ó pọ̀ pọ̀, ó pọ̀ pọ̀, ó wá pretty, ó sexy, ó sexy, ó pretty, ó sexy. Inú láyé wà. Inú láyé wà. Ìfàtàrọ̀ ayé ló pàtàyọ̀ ní ayé wà. Ayé ló pàtàyọ̀ ní ayé wà. Ẹni bá wá wò kẹ́kọ̀ọ́ yóò tẹ̀lé tí kò ní. Ẹni bá wá wò kẹ́kọ̀ọ́ yóò tẹ̀lé tí kò ní. Àti
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.